Igbá mi ti dé ọba gbọ́migbọ́mi, kọ̀ǹkọ̀ mi ti dé baálé odò, ògòǹgò mi ti dé ọba ẹyẹ. Mo rọ́mọ kí ọpẹ́pẹ́ mo dé bí ìṣe èmi. Kì í sú mi, kì í rẹ̀ mi, iṣẹ́ mi ní iṣẹ́ mi, òwò mi ló wò ètò. Yorùbá ni mí, Yorùbá làwọn bàbá bàbá tó bí mi lọ́mọ. Òní gangan làyájọ́ Ọ̀ṣun Òṣogbo. Ẹ̀sìn yàtọ̀ fún àṣà, àṣà yàtọ̀ fún ẹ̀sìn, kò papọ̀ rárá, kò jọra wọn. Ẹ má fọjò pòjú, ẹ má fọjò pòjú àwa. Ẹ má jẹ́ àṣẹ̀sìn má ẹ̀sìn, ẹ má jẹ́ àṣẹ̀sìn má ẹ̀sìn, nítorí pé Yorùbá làwọn bàbá bàbá tó bí wa lọ́mọ. Ìyá mi ọ̀rẹ́ yèyé ẹ̀dẹ́kọ̀ bá ń kọ́rẹ́ yèyé fọ́sùn. Òní làyájọ́ Ọ̀ṣun Òṣogbo Ọládékojú. Ó torí ìdẹ́wẹ́wẹ́ sanwó jagara aṣojú omi. Ìdẹ́lẹ́wọ́ àwùjẹ ìdẹ́lẹ́sẹ̀ èmi. Òwáyẹrin wáyẹrin ìkówójí. Ìyá mi Ọ̀ṣun tẹ̀gẹ̀ sí olóyè àyùwò. Àwẹ̀dẹ̀ kọ́kọ́ tó wẹ̀ mọ́.
Mo kí gbogbo àwọn ọmọ Òṣogbo ní tilé toko pé a kú ọdún Ọ̀ṣun Òṣogbo tá à ń ṣe lénìí. Àṣèyí ṣàmọ́dún lágbára lọ́wọ́ Ọlọ́run.